Ìta gbangba ilé ẹ̀kọ́ tí í ṣe ilé ẹ̀kọ́ gíga eléyìí tá pè ní CG1 ti ìlú Ìpòbẹ́, ibẹ̀ ní kó wá wọn dé sí, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ tó ti kàwé ní ọdún 1980 ní CG1 ti ìlú Ìpòbẹ́. Àwọn ló parapọ̀ láti ṣe àgbékalẹ̀ ayẹyẹ ìríra ẹni àti ìbáraẹnisọ̀rọ̀ èyí tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ọdọọdún, tí ìpele tí wọ́n ṣe lọ́dún yìí ó sì jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀, lẹ́yìn àwọn àsìkò tí wọ́n ti filẹ̀ látọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn Islam lọ́jọ́ Jímọ̀ àti àwọn tí wọ́n jẹ́ ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lọ́jọ́ Sátidé, pẹ̀lú àbẹ̀wò tí wọ́n ṣe lọ sílé ìgbọ̀nsẹ̀ ńlá tí wọ́n kọ́, ìyẹn látòrí ọwọ́ ọ̀gbẹ́ni Yedukume F. Usu. Tó inú àwọn tó ti ka ìwé ní CG1 ti ìlú Ìpòbẹ́ kò dùn, wọ́n sì fi àìdùnnú wọn hàn sí ọ̀gá àgbà tó ń darí CG1 ti ìlú Ìpòbẹ́ lásìkò yìí. Wọ́n ní ó yẹ kí ìtọ́jú tó péye kó máa wà fúnlẹ̀ ìgbọ̀nsẹ̀ yìí eléyìí tí àwọn gbé kalẹ̀ síbẹ̀, káwọn akẹ́kọ̀ọ́ máa tó ṣe, káwọn túbọ̀ lè ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ iwájú. Lẹ́yìn tí wọ́n kó ń bẹ̀, wọ́n wọ́de tùbútòrò ìlú Ìpòbẹ́ kí wọ́n tó padà wá sí hòtẹ́ẹ̀lì Le Pacha àti ìlú Ìpòbẹ́, níbi tí ayẹyẹ ọ̀hún ti wá búrẹ́kẹ́ síwájú àti síwájú sí i. Ọ̀gbẹ́ni Damien olóyè Bọ́bátolú ti ìlú Ìpòbẹ́ ló fi gbólóhùn rẹ̀ ṣíde fún gbogbo àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní àní 1980 ní CMG ti ìlú Ìpòbẹ́ tẹ́lẹ̀ rí kó tó di CG lọ́wọ́ báyìí. Gbólóhùn rẹ̀ tó fi kí wọn káàbọ̀ síbi ayẹyẹ náà làwọn èèyàn jàǹkànjàǹkàn náà tó wà ń bẹ̀, wọ́n fi ìdùnnú àti ayọ̀ wọ́n fi gba gbólóhùn yìí tí wọ́n sì pàtẹ́wọ́ fún lọ́pọ̀lọpọ̀. Ọ̀gbẹ́ni Sylvain Boko àti arábìnrin Pierrette Juliana, àwọn ni bàbá ọjọ́ náà àti ìyá ọjọ́ náà tí wọ́n fi ìdí ẹ̀ kalẹ̀ pẹ̀lú ọ̀gbẹ́ni Yedukume àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ tó wà ní ọwọ́ iwájú láti jẹ́ bàbá ìkàlẹ̀ ńbẹ̀ ní ọjọ́ ọjọ́ yìí. Àwọn ètò tó wà níwájú wọn ni wọ́n ti sọ nípa àwọn ètò ìdáwọ́ eléyìí tí wọ́n ń dá nínú àgbékalẹ̀ ọdún yìí tó yẹ kí àwọn mú ní òkúkúdùn tí ó fi jẹ́ kí ìtẹ̀síwájú máa bá a. Ọ̀gbẹ́ni Doni Dominic ṣe lálàyé pé ọ̀pọ̀ nínú àwọn èèyàn ló wà nínú fọ́rọ́ọ̀mù yìí tí kì í dá sí ètò náà, wọ́n ní ó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olóyè, ìyẹn ààrẹ Gbọ́baníyì ti ìlú Ìpòbẹ́, bó ṣe sọ di mímọ̀. Lẹ́yìn eléyìí, àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní CG1 ti ìlú Ìpòbẹ́ eléyìí tí wọ́n ṣe dáadáa nínú àwọn ètò ẹ̀kọ́ èyí tí ń kógbá wọlé yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè síta láti fi ẹ̀bùn ńláńlá dá wọn ní ọlá, kí ó tó di pé àwọn ẹgbẹ́ tó ń ṣe àtìlẹ́yìn fún bàbá ọjọ́ náà, àwọn náà pẹ̀lú gbé owó tùlù tùlù kalẹ̀ láti máa fi lé gbogbo àwọn ẹ̀bùn tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ yìí, ìyẹn owó tí òǹkà rẹ̀ tó bí àpò mẹ́wàá mẹ́wàá lórí ọmọ kọ̀ọ̀kan tí wọ́n fún lẹ́bùn lọ́jọ́ náà ní Hotel Le Pacha. Bákan náà láṣojú àwọn ọmọ náà gba ọ̀rọ̀ sọ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, pé àwọn yóò lo àwọn nǹkan tí wọ́n fún àwọn yìí bí àsìkò iléèwé bá ti bẹ̀rẹ̀ bó ti tó àti bí ó ti yẹ. Onírúurú àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan ló tún wáyé níbi tí kábíyèsí ọba ìlú Ìpòbẹ́ ti wọlé pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, olóyè Dínà Simon Adébáyọ̀. Gbàrà tí wọ́n dé ni wọ́n bẹ̀rẹ̀ sí gbé àmì ẹ̀yẹ fáwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ètò náà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn tó gbàmì ẹ̀yẹ ńjọ́ náà kò lóǹkà. Kábíyèsí ọba Iléṣíkàmí Adébọlá fi ara hàn láti fi àdúrà ṣe àtìlẹ́yìn fún àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún èyí tí wọ́n ṣe àwọn tó kàwé ní àní 1980 ní CMG ní ìgbà náà kó tó di CG1 ti ìlú Ìpòbẹ́ lónìí. Ọba ìlú Ìpòbẹ́ tọrọ pé kí ẹgbẹ́ òun kó máa tẹ̀síwájú, kó sì máa gòkè àgbà, kóhun mèremère tí wọ́n ṣe fún ìdàgbàsókè ti ìlú Ìpòbẹ́ kó lè bá tó tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Olóyè Bọ́ba Tòlú ti ìlú Ìpòbẹ́ tó jẹ́ alága ẹgbẹ́ náà, wọ́n bá wa sọ̀rọ̀ níparí ohun gbogbo. Ẹ̀ẹ́dá gbọ́dọ̀ yìí tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa, ìyẹn ọ̀gbẹ́ni Damien Ṣàínú tí wọ́n jẹ́ olóyè Bọ́ba Tòlú ti ìlú Ìpòbẹ́, tí wọ́n sì jẹ́ adarí ẹgbẹ́ àwọn tó kẹ́kọ̀ọ́ ní àní 80, ìyẹn ní CMG tẹ́lẹ̀ rí kó tó di CG1 ti ìlú Ìpòbẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gẹ́gẹ́ bí olóyè Bọ́ba Tolú ìlú Ìpòbẹ́, àgbọ́dọ̀ máa ṣiṣẹ́ yé kábíyèsí gbé fóònù kó kájọ Tolú Ìpòbẹ́ náà. Ó lé gbogbo àwọn àjọṣe léwé láti pọ̀ 40 ọdún sọ́gbọ̀n ọdún sẹ́yìn. Ìpàdé máa ń ṣe lọ́dọọdún, ọdún kẹrin àti bẹ́ẹ̀ ní ọdún kẹta kàńbáléwé náà ṣe lọ́dún ní ọwọ́ pé ní òkè òkè lẹ́mọ́rún sí ọdún yìí tó fẹ́ ọtọ́ àdùn gbogbo yóò ti kọjá lọ kẹ́lẹ́ àwa náà lára ìwà iná mi sì dùn gan lónìí. Gbogbo ẹgbẹ́ mẹ́rin mọ̀ pé látòkè ìlú òyìnbó, Gabon, Niger, Calavi, gbogbo egbò wọn sì pèsè nígbò Ìpòbẹ́ lónìí. Iná mi dùn gan efọ̀lẹ̀ ọdún náà nà. Iṣẹ́ náà là ń ṣe lọ́wọ́ yìí, òkà lónìí kẹ́kọ̀ọ́ má gbẹ̀yìn lọ́wọ́ ìlú Ìpòbẹ́. Gbogbo àwa ṣe ìlú Ìpòbẹ́ ká ṣe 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 náà ìwé púpọ̀ àpọ̀ gan ni o. Bẹ́ẹ̀ bá wo àwa ń pè àwa ká ń péjọ yẹ akọ̀pọ̀gọ́rù akọ̀pọ̀gọ́rù wọ́n àwa ṣe léwe yẹ bàbá bẹ́ẹ̀ ká àfẹ́ ìdù sẹ́ńsán àfẹ́ ìtò sẹ́ńsán. Gbogbo àwọn tó yẹ kó ìmọ̀fọ̀lẹ́ irú ìgbìmọ̀ wọn wà wọn kọ́ wá parapọ̀ mọ́ ni bẹ́ẹ̀ bá tó parapọ̀ mọ́ ni owó dídá ní owó là ń dá ọkọ̀ yìí wọ́n là ń gbowó lọ́dọ̀ ìjọba àbọ̀ ń gbowó lọ́dọ̀ oníkan ni àwa náà là ń ṣe wọn kọ́ sọ́mọ́ ni kájọ pawọ́pọ̀ ká máa ṣe fún àǹfààní ọmọ ìwà àwọn tó ọmọ ìwà là ń ṣe àǹfààní ẹ̀ lónìí o. Nítorí púpọ̀ náà ni akọ̀tọ̀ ọmọ iléèwé náà níbẹ̀ òkè ilẹ̀ tí ń kó Àmọ́ ìlú Ìpòbẹ́ ọjọ́ wa lógún òun ló ṣẹlẹ̀ fún iṣẹ́ ìṣẹ̀lẹ̀ yìí.
Ọ̀gbẹ́ni Yẹnu Kúmẹ̀tọ́ jẹ́ ọ̀kan nínú àwọn tí ó ṣe nǹkan àrídùnnú fún àwọn akẹ́kọ̀ọ́ yìí lọ́dún tó kọjá àti lásìkò táwa yìí ni wọ́n gbóríyìn fún, táwọn náà sì sọ pàtó nípa ìdùnnú wọn lórí tí wọ́n rí ní CG1 tìlú Ìpòbẹ́.
Àrígbà kò dùn wọn, kò dùn mí rán pápá, nítorí bàbá ṣe nǹkan síbí kan, bàbá rẹ̀ kò bá rí pé wọ́n kọ́ dáa ẹ̀kọ́ jẹ́ kó tó ní ìfẹ́ àti ṣe jù wọn lọ, wọn kò tọ́jú kúnlẹ̀ bàbá rẹ̀ ọkọ̀ nǹkan àṣọ jíjẹ ọjọ́ ìgbà wọn mọ̀ sọ ọkọ̀ tó ṣe fúrò mi kò ní kó wúro mi kò tó ṣe jù wọn lọ.
Bákan náà, bàbá wa Ìdún Sákíọ̀sẹ̀ tóun náà pẹ̀lú wà ńbẹ̀, wọ́n sọ gbólóhùn ìrírí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó ti ka ìwé kí ọdún tí àwọn akẹgbẹ́ wọn yìí kó tó di pé àwọn dé láti bẹ̀rẹ̀ sí ní ka ìwé tiwọn sọ́wọ́ iwájú. Ìwẹ̀ jẹ́ ìwẹ̀ mú ìṣe fàájì ní rẹpẹtẹ ló wá gbẹ̀yìn ayẹyẹ yìí kó tó di pé kó wá gba ilé rẹ̀ lọ. Àwọn akẹ́kọ̀ọ́ ní àní 80 wọ́n fi ìgbésẹ̀ tó lọ́rìn ṣe àgbéjáde ọ̀rọ̀ yìí kó lè bàa jàǹfààní fún gbogbo àwọn tó kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tẹ́lẹ̀ rí, kí gbogbo wa wo CG1 tìlú Ìpòbẹ́ láti nomijé wọn nù nípa àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní ilé ìwé náà. Kásùmù Ṣìlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.